Mo sọ fún Àtíkù nípa ìpàdé mi pẹ̀lú Tinubu, Bwala Daniel. Bwala agbẹnusọ fún Àtíkù Abubakar nígbà kan rí tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ìdìbò sípò ààrẹ ní oṣù kejì ọdún 2023, ó sọ fún ọ̀gá àgbà rẹ̀ tẹ́lẹ̀ nípa ìpàdé rẹ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu. Bwala ṣe àfihàn èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí amóhùnmáwòrán kan lánàá ọjọ́ Àìkú lórí ètò òṣèlú. Ó ní, "Mo fi tó Àtíkù Abubakar létí tẹ́lẹ̀ pé mo fẹ́ lọ rí Ààrẹ Tinubu, eléyìí tó sì dá mi lóhùn pé kò síyọnu." Bwala tún sọ pé ìpinnu òun láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Tinubu kò túmọ̀ sí pé òun da Àtíkù. Ó ní ìsọkúsọ ọ̀rọ̀ ni fún ẹnikẹ́ni tó bá ń sọ bẹ́ẹ̀. Ó wá sọ wípé òun kò fi ìgbà kan rí sọ pé Tinubu kò yẹ láti jẹ́ ààrẹ Nàìjíríà. Ó ní báyìí tí Àtíkù kò borí, Tinubu náà dára fún iṣẹ́ náà. Lákòótán, ó ní ààrẹ kò ṣe ìlérí pé yóò fún òun ní ipò mínísítà lákòókò àbẹ̀wò rẹ̀ sí ní Ọjọ́rú. Ó ní ṣùgbọ́n òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ ní ipò èyíkéyìí tí ó bá ṣí sílẹ̀ fún òun fún àǹfààní àwọn ọmọ Nàìjíríà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.